Gbogbo àgbẹ̀ni ìwọ wèrè obìnrin, mi wèrè ọkùnrin, ògùn ló máa pa ẹ́. Ṣó yà wèrè ni? Jẹ́ ká jọ tú, jẹ́ ká túlẹ̀. Tó bá bí yẹ rè, ìwọ bọ́ sọ sí wọ́wọ́. Ó yá, bọ́ sí wọ́wọ́ káwọ́ bóyá wèrè ni ẹ́. Ìwọ Lizzy Anjorin, bọ́ọ̀lẹ̀ sí wọ́wọ́ káwọ́. Jẹ́ ká wò, jẹ́ ká wò, bọ́ọ̀lẹ̀ sí wọ́wọ́ káwọ́. Tó bá yẹ kó lórí ibùkún, òun fi wèrè pọ́ọ̀tì, òun fi wèrè pọ́ọ̀tì ẹ̀, òun fi wèrè gbóòlò. Ó dà kó lórí ibùkún sàn ni ẹ. Ọlọ́yẹ bá ti yẹ ẹjẹ́ ní fẹ́ kọ́ mú yẹ ẹlẹ́sà. Wà á fẹ́ kọjá ewé kọjá sí wọ́n nínú Èkó ni. Wà wọ́n máa jẹ́ sí wọ́n nínú Èkó, ọgbẹ́ni.
Ẹ̀yin èèyàn wa, Portable ó ti dá Lizzy Anjorin, ó ti dá lóhùn. Ó ní tí ọwọ́ òun bá tẹ̀ ẹ́, ó ní òun yóò bá a sùn ni. Ó ní òun máa bá Lizzy Anjorin, ó ní òun máa bá a sùn ni o. Ẹ̀yin tèmi, ó ní wèrè òun bá wèrè sùn. Ó ní wèrè ní Lizzy Anjorin, wèrè náà ní òun. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká gbọ́ látẹnu Portable.
Ṣé mi lòun sọ pé o fẹ́ kọ? Ó dà gbọ́dọ̀ ibùkún ni ẹ. Ọlọ́yẹ bá ti yẹ ẹjẹ́, wọ́n máa jẹ́ ẹ̀sùn owó, wọ́n máa mú ẹ lẹ̀ o. Ah, remove my name from your name, from your mouth. Ṣọ́ọ̀kù fẹ́ pẹ́ ni? Ṣé mo bẹ̀ lóbodò ni? Ṣé mo tẹ kẹnu sí ẹ̀rí ní? Why are you now naming my name? Dey swear for me. Where I dey sleep? Mo kàn ń gbọ́dọ̀ ní wèrè Lizzy Anjorin ṣépè fún ẹ o. Ni mo bá ní kí ló dé o, ló ń ṣépè, ló ń ṣépè. Kí ló ṣe ìyẹn elépè? Ìyẹn elépè? Kí ló dé tó ń ṣépè bẹ́ẹ̀? So they say you get craze, you be craze man. Àwa máa fi kún fún ẹ o. Even me, I get craze, I be craze man. Àwọn máa fi kún fún ẹ o. Tó wà ní gba abẹ́rẹ́, pé wọ́n gba abẹ́rẹ́ wèrè, pé wọ́n gba pépà wèrè, àwa gan máa gbó wèrè. O rẹ́ ní bá rìn. Ìwọ Lizzy tó rẹ̀ ní bá rìn. Ó dàbí pé lórí burúkú ni ẹ. Èmi lòun ọkọ ọlọ́kọ. Èmi ọkọ ọlọ́kọ lòun gbé ṣépè bẹ́ẹ̀ yẹn. Lòun sọ̀rọ̀ mi bẹ́ẹ̀ yẹn. Ó wà lórí tébù. Ó dẹ̀ tán kámẹ́rà. Ó dẹ̀ ń sọ̀rọ̀ ọlọ́kọ ọlọ́kọ. Àtọmọ ọlọ́mọ ń gbẹ́mọ mi ṣépè. Ń gbé fìjà mi ṣépè. Òkú ló máa pa ẹ́ o. Má wọ̀ rí o. Àyànrìn, jẹ́ ká pàdé party. Tó bá bí ìyá ẹ̀rẹ̀, jẹ́ ká pàdé party. Sọ́nà ìyá wèrè, jẹ́ ká pàdé party. Wàá mọ̀ pé wèrè ju wèrè lọ. Wèrè ọkùnrin òun ló ń dó wèrè obìnrin. Wàá mọ̀ wèrè dó wèrè. Màá jẹ́ kó mọ̀ pé wèrè dó wèrè. Tèmi àti ẹ bá pàdé, àfikún bọ́ra ẹ̀ sí wòwò, àfikún bọ́ra ẹ̀ sí wòwò, àfikún bọ́ra ẹ̀ sí wòwò. Wàá mọ̀ pé wèrè dó wèrè, wèrè á dó wèrè, wèrè á pọ́n mọ́. Sọlọ́lọ́ ibùsọ̀ ni ẹ́. Àwọn làwọn ta ló bẹ̀tẹ̀ kò léèyàn gidi lẹ́yìn olóbùsọ̀ kọ́lọ́hún jẹ́ kárẹ́ ní bá rìn. Ẹ wo wúmà yòó, ọgbẹ́ni ta ló ṣe sáwọn fẹ́ẹ̀kì tó ń wọ̀ àbúrò ibùsọ̀ ni ẹ́. Ìwọ táyé ti kẹ̀yìn sí, ìwọ tó rẹ̀ ní bá rìn. Ṣé orúkọ mi lórí fẹ́ máa fi rẹ́ẹ̀nì? Jẹ́jẹ́ mi ni mo wà o, lọ́n gbé mi ṣẹ́gbẹ́ o. Wèrè lórí burúkú máa àjọ nìyẹn tó máa ń ṣépè yẹn ni o. Wọ́n ní pè ló máa ń ṣe lọ́nláìn èfèpè àfèpè ṣé òun máa jẹ pé lọ ni a máa fi kún fún ọ. Màá lọ sàlẹ̀ o, màá ní kó yí pín fún ẹ o, màá ní kó yí pín fún ẹ o, màá lówó dé o, màá lọ Benin Republic o, màá ní kó yí pín fún ẹ o, kó ṣẹ́jú sí ẹ, nǹkan ṣe ẹ o. Ókè mi ló ń bàtà Anjorin kọ́lọ́njọ́ rẹ ní bá rìn.